Wọ́n ní ká ráṣọ mọ́dì, ká ròdì máṣọ, kéde ṣáà má ti gbófo ni. Ẹ̀yin ìyá mi nílé, mo ṣe bẹ́ẹ̀ ń gbádùn mi. Mò ń bọ̀, mi ò tí ì dé. Tọ̀, kì í ṣe bàbá Àlàbí nìkan ló máa ń yọ Àlàbí lẹ́nu látàrí ìyàwó fífẹ́ sílé. Ìyá rẹ̀ náà máa yọ lẹ́nu pẹ̀lú. Pàápàá jùlọ, ìyá ti bẹ gbogbo ẹbí àti ará, wọ́n ti bẹ gbogbo wọn sí Àlàbí bóyá wọ́n lè bá wọn bá Àlàbí sọ̀rọ̀ látàrí pé kó fẹ́ ìyàwó. Tọ̀, nígbà tó di òru ọjọ́ kan, kó tó di wípé àkùkọ òwúrọ̀ kọ, kó tó di pé wọ́n kírun àlàmísì, ìyá Àlàbí bá jí ọmọ rẹ̀ kalẹ̀ o, ló fẹ́ bá sọ èdò ọkàn rẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú olówó orí mi Àlàbí ìkọ́. Ó ṣàdúrà lọ́tùn lósì. Ó ní, Àlàbí, jọ̀wọ́ wo tèmi, n kò ní kí o má kàwé, ṣùgbọ́n ìwọ náà mọ̀ wípé ìwọ púpọ̀ ló wà lọ́wọ́ mi. Ewu ló wà lórí mi yìí, kì í ṣe é rù. Gbogbo àwọn tí ò tó mi lọ́jọ́ orí, gbogbo wọn ni wọ́n ti ń gbọ́ ọmọ ọmọ wọn jó nínú ìlú. Dákun, ká má tiẹ̀ sọ méjì lọ́rọ̀. Ọ̀rọ̀ tí mo gbọ́ lánàá, òun ló mú mi dá ọ̀rọ̀ yìí sílẹ̀ lówùúrọ̀ òní. Gẹ́lẹ́ tí Àlàbí gbọ́ tí ìyá rẹ̀ sọ yìí, ó tagìrì, ó kétí sókè, ó fẹ́ mọ ohun tí ìyá òun gbọ́. Gbogbo èrò ọkàn rẹ̀ ni wípé bóyá ìyá rẹ̀ ti gbọ́ nípa ètò tí òun ṣe láti lọ sí Èkó látàrí pé ó fẹ́ yẹra fún wàhálà àwọn òbí òun. Ṣùgbọ́n báyìí kọ́ lọ̀rọ̀ ṣe rí, báyìí lọ̀rọ̀ tún jẹ́. Ọ̀tọ̀ ni ohun tí ń bẹ lọ́kàn ìyá Àlàbí. Ìyá rẹ̀ ní bí mi ti ṣe ń dáná lánàá ni wọ́n wá wí fún mi pọ́mọdébìnrin kan ń béèrè mi. Mo ní kó jọ̀ọ́ kó bá mi gbé àga fún kó fi jòkóó. Kò pẹ́ lẹ́yìn náà ni mo yọjú sí i. Mo kí ọmọdébìnrin yìí, ó sì dá mi lóhùn dáadáa. Mo ní ta ló ń wá o? Ó ní ìyá Àlàbí. Mo ní ṣé kò sí? Báyìí lọmọ yìí sì kẹnu bọ̀rọ̀. Ó ní òun ni àfẹ́sọ́nà rẹ̀ àkọ́kọ́. Ó sì júwe bí ó ṣe nífẹ̀ẹ́ òun sí dáadáa. Mo wá bí etí jẹ́ tẹ̀ ṣe padà fẹ́ra yín. Ó ní àwọn òbí òun ló fi òun fẹ́ lòmíì. Mo wá ní nígbà tó ti fẹ́ fẹ́ lòmíì, kí ló tún wá ṣe ń bí báyìí?